Ṣẹlẹ̀ ṣe rí ọmọ aráyé ẹ̀ wá gbọ́, ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ. Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yídó borí, bọ́bá ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá, ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.
Mo kí yín káàbọ̀ sórí ìkànnì yìí lẹ́ẹ̀kan sí i. A ti sọ̀rọ̀ láàárọ̀ tẹ́lẹ̀. Ẹ̀yin tí ẹ wo ti tàárọ̀, ẹ rí i pé mo sọ bẹ́ẹ̀ pé ibi tá a rí dé nìyẹn. Mo sì ṣèlérí pé a padà wá sọ fún yín ní ọ̀rìn kìnìún báwo ló ṣe lọ lónìí ní kóòtù. Lágbára Ọlọ́run, gbogbo ohun tí wọ́n ń pè ní alamí ó ti wà lọ́wọ́ wa. Gbogbo information tá a nídìí láti gbé síta ló ti wà lọ́wọ́ wa báyìí láti kóòtù. Bíṣu ṣe kú àti bọ́bẹ̀ ṣe bẹ́, gbogbo ẹ̀ náà lẹ́gbọ̀ọ́. Ẹ̀yin ẹ ṣáà wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ ẹ jẹ́ àjọjẹ̀ gbádùn ìròyìn tá a mú wá látòṣogbo lónìí lórí ìgbẹ́jọ́ Abdulrahman Adédọ̀yìn àti ìṣokúpa Timothy Adégòkè tó ti dolóògbé, tó ti dẹ́ni tó gba ìkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọ̀ra. Ó yá o, ẹ jẹ́ àjọ bẹ̀rẹ̀ ètò náà kájọ nà ń bẹ́ẹ̀. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba, ọba tó tún ṣe ní rírí fún wa lónìí wípé ká tún ríra wa. Gbàgbéjì èèyàn ó ní wọ́n ti sin Ọlọ́run tí ó jẹ́ kémi àti yín wà ń bẹ̀. Ẹ jẹ́ àjọ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ gbọ́, káwá tó máa bẹ́tò yìí lọ, ẹ wo bí tẹ́ ẹ ti ń wò wá yìí, Facebook ní, YouTube ní, Instagram ní, ẹ ṣáà máa bá wa tẹ̀ pẹ́pẹ́pẹ́pẹ́. Ìyẹn ni pé kẹ́ ẹ máa follow wa. Ẹ wo bí tí wọ́n kọ follow sí lórí Facebook àti Instagram, kẹ́ ẹ follow wa ńbẹ̀. Lórí YouTube, Bàbá Gbàgede Mọ̀ TV, ẹ máa bá wa subscribe síbẹ̀. Ọ̀fẹ́ ní gbogbo ń tá wa sọ yìí, òun ọ̀gbà kọ́bọ̀ lọ́wọ́ yín gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe mọ̀. Lórí YouTube, ẹ̀yin tẹ́ bá ti tẹ subscribe, ẹ bá wa tẹ aago yẹn náà. Aago yẹn ni ó máa jẹ́ kẹ́ ẹ máa rí wa wò ní gbogbo ìgbà. Wọ́n máa wá ṣalamí fún yín wípé àtún ti dé ta. Ó yá, ní pápápá, ká má boko lọ́lé olóró, ká má sọ iléyá, ká má sọ dìlé pẹ́. Lónìí, ohun tá a fẹ́ tó mú wá kò jù pé ẹ gbọ́, pẹ́pẹ́yẹ pọnmọ́ ní kóòtù lónìí o. Pẹ́pẹ́yẹ pọnmọ́ ní kóòtù. Wọn ò tètè gbé àwọn ẹmẹ̀wà Abdulrahman Adédọ̀yìn wá, torí pé wọn ẹ ti gbọ́ láàárọ̀ pé mo sọ pé wọn ò gbé wá. Bẹ́ẹ̀ ni, wọn ò gbé Abdulrahman Adédọ̀yìn wá, ṣùgbọ́n wọ́n gbé àwọn tó kù wá. Àwọn méje tó kù ni wọ́n gbé wá. Wọn ò wá dé o títí di aago 11 ó kù ìṣẹ́jú 15 ni wọ́n tó dé. Aṣáàjókòó pa síbẹ̀, àwọn òṣìṣẹ́ wa jókòó pa, èmi àti wọn communicate. Ẹ̀wọ̀n tí ìdán ni wọ́n ti wọ́n àbí àbọ̀n tún fẹ́ disappoint wa lénìí ni. Ṣé mọ̀ pé ìta lọ tẹ́lẹ̀ náà, bá a kú ṣe lọ lọ́fẹ̀ẹ́, tá a bọ̀ láyọ̀ náà nù, agbájọ́ gíráfì ẹsẹ̀ lọ ni. Mo ti wá rò pàbò tún máa rí bẹ́ẹ̀ lọ́tẹ̀ yìí, àmọ́ kò pẹ́, àwọn agbẹjọ́rò dé, àtẹgbẹjọ́rò tá a fẹ̀sùn kàn, àtẹgbẹjọ́rò àwọn tí wọ́n fẹ̀sùn kàn ní prosecuting counsel and defence counsel, àwọn méjèèjì dé. Ọkàn mi kọ́ balẹ̀ nígbà tá a gbọ́ pé wọ́n ti dé. Àṣé màmá ti wà nínú ṣẹ́ńbà táwọn náà ti ń bínú pé irú kí ni ká pe léyìí. Nígbò di bí aago 11 kù ìṣẹ́jú 15 lẹ́nu kan, wọ́n gbé àwọn Adédọ̀yìn dé. Adédọ̀yìn ò sí láàrin wọn, ṣùgbọ́n wọ́n káwọn ẹ̀mẹ̀wà ẹ̀ dé. Ní pápápá, ẹ jẹ́ àkọ́kọ́ sọ ẹsẹ̀ kan débẹ̀ kẹ́ ẹ wo báwo ni wọ́n ṣe dé náà. Mò ń bọ̀.
Èyí ni ìwọlé àwọn tí a ti ń retí láti Nigeria Correctional Service fún ìtẹ̀síwájú sitting tó máa wáyé lẹ́nu ní State High Court Room 1 nílùú Òṣogbo. Ìwọlé wọn ní ẹ ti rí yẹn. Kí a wọnú court lọ nísìnyí fún ìgbẹ́jọ́ àti èyí tí ó tún máa ṣẹlẹ̀ lónìí. Aláǹfààní láti sọ fún yín pé tẹ́ bá wo fọ́nrán yẹn dáadáa, a ò rí Ramon Adédoyin pẹ̀lú wọn lónìí. Bó bá ṣe jẹ́, a máa fún yín ní àbọ̀ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ máa bá wa ká lọ lórí ìkànnì BGI TV náà ni. Rebila Lawal lórúkọ mi, tàbí kẹ́ ẹ ní mo ríre Rebila Lawal. Thank you.
Léraléra ni wọ́n ń lulẹ̀ lórí ipò fẹ́ ròkè òkun. Farabalẹ̀, ó ti gún bẹ̀. First Excellent Able Travels and Tours Limited ni yóò mú ọ débẹ̀. Ṣíṣètò òwe ìrìnnà dìrọ̀rùn. Lílọ sí Mecca òun Jerusalem. Ìṣètò lẹ́gbẹ̀ẹ́ lókè òkun. Iṣẹ́ kíkọ́. Kíkàwé lókè òkun. Ìrọ̀rùn ní. Pàápàá ètò fún wíwọlé sílé ìwé American University Mauritius fún diploma 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. O tún lè lò láti parí ètò ẹ̀kọ́ rẹ ní USA, UK tàbí Malta níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ yìí wà. First Excellent Able Travels and Tours Limited ló ń bá ní í ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìnnà ojú òfurufú. Wọ́n ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kánkán. Kàn sí wọn lónìí ní nọ́mbà 45 Sókẹ́nù Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State. Ẹ tún lè kàn sí www.excellenttravels.com.ph tàbí kó o pè +639 174 163 562 tàbí 09055052472. First Excellent Able Travels and Tours Limited. Ẹ̀kú iṣẹ́ kú iṣẹ́ pẹ̀lú òótọ́ ọ̀nù tẹ́ ẹ fi ń ṣiṣẹ́.
Jẹ́ wọ́n ti gbé àwọn ẹmẹ̀wà Abdulrahman Adédọ̀yìn wọlé, òun náà lẹ́rìí ẹ̀ níbi aago 11 ó kù díẹ̀. Kò pẹ́ ni màmá Adépèlé làwọn náà bọ́ sórí àpèrè. Màmá tutọ́, wọ́n tutọ́ sókè, wọ́n fojú gbà á, wọ́n sì jẹ́ kó yé àwọn èèyàn pé ẹ má dánrú eléyìí wò mọ́ o, ẹ má tún sanrú aṣọ bẹ́ẹ̀ ṣòro mọ́. Kí ló dé látàárọ̀? Wọ́n pe ìyá wa Fatima tí wọ́n wá ṣaṣojú Barrister Fẹ́mi Fálànà. Wọ́n jẹ́ kí wọ́n fi ẹ̀hónú hàn pé kí ló dé, kí ló dé tí gbogbo yín pẹ́ tó báyìí? Àwọn tí wọ́n sì jẹ́ agbẹjọ́rò fáwọn tí a fẹ̀sùn kàn, tá a mọ̀ sí defence counsel, wọ́n gbaná lójú tiwọn náà pé kí ló ṣẹlẹ̀ látàárọ̀, kí ló dé, ẹ má tún ṣerú ẹ̀ mọ́ o. Wọ́n sì bẹ̀rẹ̀ ẹjọ́. Ohun tó yani lẹ́nu lénìí ni pé ọ̀tọ̀ òun ni agbẹjọ́rò tó máa ń wá fún Adédoyin tẹ́lẹ̀, ṣùgbọ́n ṣàdédé la tún rí ẹlòmíì lónìí o. Adédoyin ṣàfihàn wá pé òun lówó lọ́wọ́, ó tún ti gba agbẹjọ́rò míì tó wá dúró fún un, tó wá ṣe ojú ẹ̀ lónìí. Kódà màmá gan sọ̀rọ̀ sí àwọn tí wọ́n jẹ́ tí wọ́n mójútó ọgbà ẹ̀wọ̀n, àbí ká pè ní ọgbà àtúnṣe, correctional center. Màmá fẹ̀hónú hàn sáwọn náà pé ẹ máa bá wa gbé àwọn ẹni wá ní àsìkò tó yẹ, kí ló ń ṣẹlẹ̀ níbẹ̀? Ni àwọn tí wọ́n jẹ́ agbẹjọ́rò ni wọ́n ti dìde. Ọlálékan Taino ó ní ẹni tó tún wá represent, tó wá dúró fún Adédoyin. Bákan náà ni pé Muritala O Abdulrasheed ó ló dúró fún agbẹjọ́rò ẹ̀, ló gbé dúró fún ẹni tí a fi ẹ̀sùn kàn ìkejì, ìkẹrin àti karùn-ún. Ou Yusuf Òun ló dúró fún ẹni tí a fẹ̀sùn kàn ìkẹta àti ìkẹfà lélẹ̀, tí Okon Edet Ìta tó dúró fún Adéṣọlá lẹ́nìkeje tí a fi ẹ̀sùn kàn. Wọ́n ní lásìkò yìí ni Fatima wá dìde lọ́wọ́ ní lónìí, màmá, ohun tá a bá wá lónìí ni ìgbẹ́jọ́ nípa ṣé ká fi ẹ̀sùn kún ẹ̀sùn Abrahamu Adédọ̀yìn àbí kó jẹ́ pé lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án òun náà lè máa dájọ́ lé lórí. Ó lóun là bá wà o. Ìyá Adépèlé Òjó asked Fatima, "What's your opinion on the absence of the first defendant, that is Abrahamu Adédọ̀yìn?" Wọ́n ní Ìyá Adépèlé Òjó bi Fatima léèrè pé, ìyẹn ni pé arábìnrin agbẹjọ́rò Fatima tí wọ́n dúró, tí wọ́n já aṣojú fún bàbá Fẹ́mi Fálànà. Arábìnrin yìí sọ pé, "Ah, màmá, mi ò tako àìwá ẹ̀ lónìí." Màmá Adépèlé Òjó sì tún bí àwọn tí wọ́n jẹ́ agbẹjọ́rò àwọn tá a fẹ̀sùn kàn, tá a mọ̀ sí defence counsel. Wọ́n ní kí ló ṣẹlẹ̀ o, kí lẹ rí sí àìwá Adédoyin lónìí? Nígbà náà ni ẹni tó ń ṣojú àgbẹ̀ tó jẹ́ agbẹjọ́rò fún Adédoyin tuntun tó ṣẹ̀ṣẹ̀ dé wá sọ pé according to section 131 section B, Administrations of Criminal Justice of Osun State 2008, claims Adedoyin Abraham is critical and cannot be at the court, but the first defendant needs to be present before the proceedings on this case. Therefore, this case can never be proceeded. Muritala added that it's a constitutional right of the defendant to be in court whenever court hearing exists on this case. In the absence of the first defendant, may we plead your lordship that this hearing may not hold. Yusuf, counsel to the third and sixth defendant, we urge the court to adjourn. Wọ́n ní àwọn agbẹjọ́rò fún àwọn tá a fẹ̀sùn kàn bá bẹ̀rẹ̀ sí ní dìde ní kọ̀ọ̀kan o. Ẹni tó kọ́ dìde òun lágbẹjọ́rò tuntun tó wá fún Adédoyin Abdulrahman. Wọ́n ló sọ pé gẹ́gẹ́ bí ìwé òfin àpilẹ̀kọ tó jẹ́ pé òfin ti ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n kọ ní 2008, wọ́n ní ìdá 110, 130, abala kìíní, abala b, wọ́n ló sọ pé lélẹ́yìí tó ń sọ nípa ìfìyànjófin nípa ìwà ọ̀daràn ní tí wọ́n kọ ní 2008 nípínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n ní ó sọ báyìí wípé níwọ̀nba àgbà tí Adédoyin tí a fi ẹ̀sùn kàn ò sí ní kóòtù, wọ́n ní ìwé òfin yìí sọ pé kò tọ́ o fún ilé ẹjọ́ láti máa bá ẹjọ́ lọ ní àìsí Adédoyin tí a fi ẹ̀sùn kàn níbẹ̀ o, pé torí ìdí èyí a lè bá ẹjọ́ yìí lọ rárá. Kò pẹ́ ní Muritàlá náà bá tó dìde, tí ń ṣe agbẹjọ́rò fún ìkan nínú àwọn tí a tún fi ẹ̀sùn kàn. Ó sọ pé ó ní ẹ̀tọ́ ló jẹ́ o nínú ẹ̀tọ́ ọmọnìyàn tí ó wà nílẹ̀ tí a mọ̀ sí constitutional rights. Ó ló sọ pé ẹnikẹ́ni tí wọ́n bá fi ẹ̀sùn kàn tí ò bá sí ní kóòtù, ilé ẹjọ́ náà ò gbọ́dọ̀ ṣe hearing kankan, kò gbọ́dọ̀ gbọ́ ẹjọ́ kankan nípa case náà àfi tónítọ̀hún bá wà lórí ìjókòó. Wọ́n ní in the absence of the first defendant, wọ́n ní fún ìdí wípé kò sí Adédoyin ní orí ìjókòó, may we plead your lordship that this hearing may not hold. Tó mo wá ń fi sí iwájú yín, ìyá wa, wípé n tá a fẹ́ ṣe lónìí o, láyéláyé kò gbọ́dọ̀ wáyé. Wọ́n ní níbẹ̀ náà ni Yusuf tí ń ṣe agbẹjọ́rò ìkẹta àti ìkẹrin ẹni tí a fi ẹ̀sùn kàn. Wọ́n ní Yusuf náà bá tún sọ pé a rọ ilé ẹjọ́ yìí o, we urge the court to adjourn. Wọ́n láàárọ̀ ilé ẹjọ́ yìí wípé àfi kẹ́ ẹ sún ìgbẹ́jọ́ yìí sí iwájú di ọjọ́ míì ọjọ́ rí. Ní títí ẹ̀, Okon Edet Ita, it's regrettable and painful that this person have been in detentions this long and this court is still in these circumstances of the first defendant not present.
Adépèlé Òjó ask, wọ́n ní Okon Ita ní títí ẹnu òdùn sí ní tó ń ṣẹlẹ̀. Wọ́n ló wá sọ pé ó mà jẹ́ ní tó bani nínú jẹ́ gidi o, ó sì jẹ́ ní tó tani lára wípé èèyàn tí òun wá ṣojú fún yìí, ó ti pẹ́ jù ní ọgbà ẹ̀wọ̀n kẹ àá ní tìtorí kíni o? Torí ìdí wípé Adédoyin ò sí lórí ìjókòó tí ń ṣe ẹni àkọ́kọ́ tí a fẹ̀sùn kàn. Ó nítorí ìdí èyí, ó ní lẹ́nìí nísìn àtúní gbẹ́jọ́ yìí. Èyí ni pé oníbàárà òun wọn tó ní fílẹ̀ lẹ́nìí ní ọgbà ẹ̀wọ̀n tó wà. Ìyẹn ni pé ẹnì kẹta àti ẹnì kẹfà tí wọ́n fi ẹ̀sùn kàn. Adépèlé Òjó, ìyẹn màmá ní tí wọ́n wá sọ báyìí pé Màmá Adépèlé Òjó asked Fatima about the absence of the first defendant. Wọ́n lásìkò yìí ni Màmá Adépèlé Òjó wá bi Fatima léèrè, yẹn ni pé ìyá agbẹjọ́rò wa Fatima, wọ́n lọ wá bi wọ́n pé, "Màmá, kí ló dé? Kí lẹ rí sí n tó ṣẹlẹ̀ pẹ̀lú àìwá Adédoyin yìí?" Fatima Adesina now said, "I was rightly informed by an official of the NCS, Nigeria Correctional Services, that the first defendant is sick." Wọ́n ní nígbà náà ni ìyáàfin agbẹjọ́rò Fatima Adesina náà wá sọ pé wọ́n sọ fún mi o, ìyẹn nípa àwọn wọ́dà tí wọ́n máa ń kó àwọn tí a fẹ̀sùn kàn kiri, pé dájúdájú lóòótọ́ ni o, ara Adédoyin ò yá. Adépèlé Òjó says, "It's very unfortunate that this case is taking this long and I will have to transfer it to another judge, and we all know the implications when it's transferred. I must confess to you that all counsels must sit up because on this case I have my rulings already and it has 74 pages of writing. At my age and experience, my sincerest mind is thus: it's either I grant them bail or I transfer the case. My days on the bench is not long. I requested that the counsel to make agreements on next date for adjournment. Therefore, counsel sits head to head to agree on a date. We have recess time." Wọ́n ní lásìkò náà ni màmá ni wọ́n bá gbẹ́kẹ̀ ọ̀tún àti tòsì. Màmá bá fìbínú sọ̀rọ̀ báyìí pé mo rọ gbogbo ẹ̀yin, ó ní ó mà ṣe o, ohun ìbànújẹ́ ló jẹ́ o wípé ẹjọ́ yìí ó mà ti ń gbalẹ̀ ju bí mo ti ṣe rò lọ, nítorí wípé bí inú bá bí mi jù, mo mà lè tún transfer case yìí, mo lè gbé fún ẹlòmíì o tí ń ṣe adájọ́ mi pé kó máa bẹ́jọ́ náà lọ. Èmi ń tèmi o, mo mọ ẹ̀sìn gbogbo yín sì mọ aburú tó wà nínú rẹ̀ nígbà tí mo bá gbé ẹjọ́ yìí fún adájọ́ míì láti máa bá ẹjọ́ lọ. Màmá ní mo gbọ́dọ̀ fi dá yín lójú wípé I must confess to you that all counsels must sit up. Màmá ní mo gbọ́dọ̀ fi dá yín lójú pé gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ amòfin, tí ẹ jẹ́ agbẹjọ́rò, gbogbo yín pápátá lẹ gbọ́dọ̀ lọ sakítí mápá o, kẹ́ ẹ sún ọ̀jà yín ní girigiri, kẹ́ ẹ wá sọwọ́, kẹ́ ẹ sọwọ́ àgbéjẹ́, kẹ́ ẹ so mọ́wọ́ yín o. Màmá nítorí wípé because of this, nítorí ìdí eléyìí o, I have my rulings already and it has 74 pages of writing. Màmá ní intẹ́ ń jà fún lọ́tún lọ́sì yìí, màmá lèmi ti nídàájọ́ tèmi lọ́wọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Màmá ní 74 ní abala tí ìdájọ́ náà sì jẹ́ tí mo ti kọ́ kalẹ̀ tí ń bẹ lọ́wọ́ mi tí ò sì sí tó lè yí padà. At my age, màmá ní ní ọjọ́ orí mi, ibi tí mo bọ́rọ̀ ìdé yìí, and experience, àti gbogbo àwọn ọjọ́ tí mo ti fi ní ìrírí tó pọ̀ ní inú iṣẹ́ ìgbẹ́jọ́ yìí, my sincerest mind is thus. Màmá ní kí n sọ fún yín tó wà lọ́kàn mi ní tòótọ́ tòótọ́ ni wípé bẹ́ẹ̀ bá tún fa ẹjọ́ yìí gùn ju bó ṣe yẹ lọ, it is either I grant them bail, nínú kí n fi gbogbo àwọn tí wọ́n wà láhàámọ́ kí n fún wọn ní bail, tàbí I transfer the case, tàbí kí n sún ìgbẹ́jọ́ náà sí ọ̀dọ̀ ẹlòmíì kí yẹn máa bá ẹjọ́ lọ. Màmá ní nítorí wípé my days on the bench is not long. Màmá nítorí pé àti fẹ̀yìntì mi, ọjọ́ àti fẹ̀yìntì mi nínú iṣẹ́ yìí ó mà ti ń súnmọ́lé. Ẹ má sọ mí di wèrè o, mi ò ṣetán láti gbẹ̀kọ́ mu bẹ́ẹ̀ ti ṣe pò fún mi. Mi ò ń ṣàrìndì, mo gbọ́n gidi ju gbogbo yín lọ. Màmá ní lásìkò yìí mo wá rọ gbogbo yín o, Mama requested the counsels to make agreement on next day for adjournment. Màmá wa sọ pé mo rọ gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ amòfin tí ẹ jókòó yìí wípé ẹ foríkorí, kẹ́ ẹ fikùn lukùn, kẹ́ ẹ sọjọ́ kan, kẹ́ ẹ mú ìjọ́ kan tí màá tún sún ìgbẹ́jọ́ yìí sí. Counsel sit head to head to agree on a date. Wọ́n ní lásìkò yìí ni àwọn olùgbẹ́jọ́ ni wọ́n sún, ni wọ́n fi oríkorí o, wọ́n sì mú ọjọ́ kan tí wọ́n fi ìgbẹ́jọ́ sí. Wọ́n lásìkò yìí wọ́n ní kó ní kálukú kí wọ́n ṣe gááná, wọ́n sì tún padà wá. Adepele Ojo agreed with the submissions contained within the council's agreement, requesting the final adoptions of applications, medical records and report ruling there on and adjourned for judgment to November 7 and 8. Wọ́n ní lásìkò yìí ni màmá wa sọ ló gbà wọlé, ìyẹn ọjọ́ tí gbogbo àwọn àti ẹni tá a fẹ̀sùn kàn àti agbẹjọ́rò àwọn tó fẹ̀sùn kàn ni àtẹgbẹjọ́rò àwọn tí wọ́n fẹ̀sùn kàn, defence counsel and prosecuting counsel. Wọ́n lásìkò yìí ni màmá Adépèlé Òjó ni wọ́n gba date tí wọ́n mú wọlé. Date wo? Ọjọ́ 7 àtọjọ́ 8 November oṣù tó ń bọ̀ yìí, lélẹ́yìí tí ò ju bí ọ̀sẹ̀ 2 sígbà tá a wà yìí lọ. Màmá wa sọ pé o, ṣùgbọ́n tẹ́ ẹ bá ń bọ̀ o, mo fẹ́ rí ìwé tó fi hàn wípé lóòótọ́ ó ń lára Adédoyin ò yá. Mo fẹ́ rí medical records tó jọ mọ́ gbogbo àìsàn tí ń ṣe Adédoyin. Wọ́n ní lásìkò yìí, the first counsel Okon Edet Ita appreciated the patience and tolerance of the state chief judge and state chief judge Adépèlé Òjó acknowledge. Wọ́n ní lásìkò yìí ni ẹni tó jẹ́ agbẹjọ́rò fún kan nínú àwọn tí a fi ẹ̀sùn kàn, tó fi ẹ̀sùn kàn ní Okonida Edet Ita. Wọ́n lásìkò yìí ni arákùnrin, tẹ́ ẹ bá rántí arákùnrin, láti ọdún tó kọjá ló ti ń bá ẹjọ́ yìí bọ̀, látàbújá ló sì ti máa ń wá. Wọ́n lásìkò yìí ni arákùnrin dìde, ìyẹn agbẹjọ́rò Okon Edet Ita ló dìde o, ló sì tún dúpẹ́ lọ́wọ́ màmá fún ìfọmọnìyàn ṣe, ìṣe sùúrù àti ìgbàmọ́ra màmá lórí ẹjọ́ yìí. Wọ́n ní màmá náà sì dúpẹ́, wọ́n sì gba ohun tí Ita tó sọ lórí màmá. Ohun tó ṣẹlẹ̀ ní kóòtù ní kí n wá tó sọ ohun tí mo ní sọ sí i àti ká tó pe Ràbílà Làwà wọlé, ẹ jẹ́ ká lọ gbọ́rọ̀ lẹ́nu màmá Fatima fúnra wọn gan, torí wọ́n interview màmá Fatima yẹn, àwọn tí wọ́n ṣojú bàbá Fẹ́mi Fálànà, wọ́n interview wọn. Àwọn ní agbẹjọ́rò, àwọn ni wọ́n mọ kí ló ń ṣẹlẹ̀ lórí ẹjọ́ yìí. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan táwọn náà sọ lé ẹjọ́ yìí lórí. Mò ń bọ̀.
Ẹ wá ilé.
Èmi ni mò ń delé fún ọ̀gá Fẹ́mi Fálànà SAN.
Okay ma, kí ni opinion yín pẹ̀lú bí ẹjọ́ yẹn ṣe lọ lẹ́nu ma?
Ẹ mi ò ní opinion kankan ju nǹkan tó ṣẹlẹ̀ ní kóòtù lọ lénìí. Lénìí, ó yẹ kí ilé ẹjọ́ kan ka ruling lórí application fún amendment charge. But unfortunately, first defendant ò wá sí court lénìí. Wọ́n ní report sọ fún wa pé ní he is sick. So ó dẹ̀ important kóun náà wá sí court. Otherwise, proceedings kankan ò lè ṣẹlẹ̀ tí any of the defendants bá absent ara wọn from court. So on that ground ni court fi adjourn again till the 7th and 8th of next month for ruling.
Ẹ kí ni Kí ṣé ẹ̀yin ni yóò jẹ́ kó wá sí kóòtù ni àbí?
Àwa kọ́ là jẹ́ kó wá sí court o, wọ́n ló rẹ̀ ni ò ṣe wá sí court, ó rẹ̀ wọ́n ni wọ́n ṣe wá sí court.
Kí lorúkọ?
Ìyá dá wa lóhùn, dá wa lóhùn bí
Hearing tòní láti State High Court nílùú Òṣogbo. Ìjáde àwọn èèyàn náà ni ẹ ti ń rí yẹn. Aláǹfààní pé lóòótọ́ ló pẹ́ wa ká tó bẹ̀rẹ̀ lónìí, ṣùgbọ́n aláǹfààní láti sọ fún yín pé bí ó ṣe rí àti bó ṣe lọ, àwọn náà ni a ti máa bọ̀ wá fún yín yẹn. It has been adjourned till another date, which is November 7th and 8th. Àbọ̀ yẹn ni pé a ní ká mú wá fún yín gẹ́gẹ́ bá ṣe mú wá níbẹ̀rẹ̀. Ìjáde náà ni ẹ ti ń rí táwọn èèyàn ti ń jáde yẹn. Hopefully, Waiting for the exit of the defendant present in court today. Àbọ̀ yẹn la mú wá fún yín. Àwọn security operatives náà wà on ground for the security of people present in the courts and audience at the courts. Láti kàn ní BGI TV náà ni àti ń jábọ̀ wá fún yín. A máa mú ẹ̀kúnrẹ́rẹ́ wá fún yín láìpẹ́.
Àṣé kò sóhun tó pọ́nilé ju kí a jáde ká dàbí ọba láwùjọ. Bàbá wọ̀ṣọ̀ tán, ó yẹ kí a fi ẹ̀ṣọ́ tí ń sọ ní dọba lé ìmúra wa ni. Tí ẹ bá rí àwọn èèyàn ńláńlá láwùjọ tí wọ́n wà sọ́wọ́, wà sẹ́sẹ̀, wà sọ́rùn, ó yẹ kẹ́ ẹ tètè mọ̀ pé ọ̀dọ̀ Àdùnní Gold Jewelry ni wọ́n ti lọ rè mú ẹ̀ṣọ́ ara tiwọn tí wọ́n fi ń dàbí ọba. Ìwọ náà ṣe bí ọba báyìí nípa kíkàn sí ilé iṣẹ́ Àdùnní Gold láti béèrè fún ẹ̀ṣọ́ ara tirẹ̀. Ṣé Brazilian gold plated jewelry lẹ́fẹ́, cubic zirconia àbí Swarovski, pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ ara míì lọ́lọ́kan òjọ̀kan tí gbogbo rẹ̀ jẹ́ gold replica? Ẹ wò ó, pẹ̀lú ilé iṣẹ́ Àdùnní Gold, gbogbo ẹ̀yin tẹ̀ ń bẹ lókè òkun, ẹ ṣáà fọkàn balẹ̀, torí òkè òkun nìkan là ń ta gbogbo ọjà wa sí, tí ó sì jẹ́ gold replica. Láti kàn sí iléeṣẹ́ Àdùnní Gold lórí Instagram, ẹ tẹ adunnigold_jewelry_UK. Lórí Facebook, ẹ tẹ Àdùnní Gold Ìyálàjẹ. Lórí ti WhatsApp, ẹ tẹ +447 404 829 995, +447 404 829 995. Àǹfààní tún wà fún yín láti jẹ́ alára tútà àwọn ọjà wọn. Iléeṣẹ́ Àdùnní Gold Jewelry, àwa gan là ń fẹ̀ṣọ́ múni yà lára ọ̀tọ̀.
Ẹ káàbọ̀ padà. Wọ́n ní Adédoyin ò wá, Adédoyin ò lè wá. Èmi mọ̀ pé wọ́n ní kinní kinní ẹni olóńlò oko, bó o bá padà dé, ó padà bá kí wọ́n ṣáájú bẹ́ẹ̀ lọ. Proceedings yẹn á lọ, amendment yẹn wọ́n á kà á lágbára Ọlọ́run. Wọ́n fẹ́ frustrate ẹ̀ ni. That is exactly the game they are playing. Ẹ̀rí tí màmá ti ń gbọ́n mú, because the woman knows what is happening. Ṣẹ́gbọ́n nǹkan tí màmá sọ pé, "With my years of experience," màmá mọ̀ pé they are playing games. Àdúrà mi sọ́lọ́run ni kí wọ́n má transfer case yẹn fún ẹlòmíì. In táwọn dẹ̀ fẹ́ kó ṣẹlẹ̀ nìyẹn. That's why they are frustrating this case. Wọ́n fẹ́ kó di pé màmá máa bínú fi ẹjọ́ yẹn sílẹ̀. Àìmọye, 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 àìmọye ẹni tó jẹ́ pé ó ti sick, tí wọ́n dẹ̀ fi wheelchair tí wọ́n fi gbé lọ sí court. Former president Egypt, ṣé bó rí wheelchair ni wọ́n fi gbé lọ sí court? Kí náà pé máa yìí tán ló kówó ọlọ́pàá jẹ́ ń jọ́ kìíní àná, Maina, ṣe bó rí wheelchair bọ́ tí lórí wọ́n ti wo orí wheelchair báyìí dé kóòtù ni. Hosni Mubarak ti Egypt, orí which even ambulance ni wọ́n fi gbé wá pàápàá wá sí court, because dandan ni, lóòótọ́ lóòótọ́, dandan ni kí wọ́n wà bẹ́ẹ̀ kán fetí ara wọn gbẹ́sùn tán fi kàn wọ́n. Gbogbo game ara Adédoyin òyà, Adédoyin sick, gbogbo ẹ̀ game ni, game ni, and kò sí any motive behind it ju wípé wọ́n sá fún new file tí wọ́n tẹ̀, new case file yẹn. Wọn ò fẹ́ kọ́ kà sí létí. Ó wá fẹ́ o, ó kọ́ o, mo mọ̀ pé next adjournment, they will produce Adédoyin compulsorily. Kódà kó ṣe kọ́ tí wá sórí àìmọye kóòtù tèmi ti rírí tí wọ́n máa gbé ti bed hospital, kí náà pé lẹ́yìn tó bá fi ambulance bá gbé wá sí court, kí náà pé wheelchair àbí kí náà máa pe kíní táwọn hospital máa fi ń gbé wọn wá ní orí bẹ́ẹ̀dì, ká ní kò lè dìde jókòó, ká ló sick débi pé kò lè dìde jókòó, wọ́n á gbé sórí wheelchair yẹn tó máa sùn, tí wọ́n á dè mọ́bẹ̀, tí wọ́n á dẹ̀ tì, wọ́n á tì wá báyìí wọ court, wọ́n á kà sí létí, ẹ̀sùn tó fi kàn ẹ́ rèé o. Àìmọye tá a ti rí àwọn tó ti ẹ̀já lágbára ayé alágbára á ṣé bí ṣe Mubarak la sọ yìí, a whole former president.
He was critically ill. Àwọn ọmọ ẹ̀ méjì ni wọ́n mú lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún, ẹ̀gbẹ́ òsì. Picture ẹ̀ lẹ́ ń wò yẹn. Àwọn ọmọ ẹ̀ méjì lẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ yẹn. Wọ́n mú báyìí lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún, ẹ̀gbẹ́ òsì ni wọ́n ti, because wọ́n ready láti ṣẹjọ́ yẹn lódodo. Báwo lọ̀bọ ṣe wá sorí tí náà kí o ṣe wáyé tó fi máa jáde Doyin ló máa máa stock case, òun ló máa máa dá case dúró on what ground? Ó ti lóun ò mọ̀ ń pa ẹ̀. Yorùbá sọ pé bóògùn ẹni bá dáni lójú, àfi ń gbárí ni. Tí ó bá ti mọ̀ ń pa ẹ̀, kí ló ń bẹ̀rù fún? Kó jẹ́ kó ka ẹ̀sùn tuntun míì tí wọ́n máa fi kàn náà. Ṣé bí wèrè kan ló máa rojọ́, wèrè kan ló máa dáa. Ṣùgbọ́n kò sí nǹkan tó ń bà wọ́n lẹ́rù jù pé ẹ̀rí ti pọ̀ jù ńlẹ̀, ẹ̀rí ó ti pọ̀ jù ńlẹ̀, tó nawọ́ sí, tó nawọ́ sọmọ ẹ̀, tó nawọ́ sí Mọ̀ṣúdì tó sá lọ, tó nawọ́ sí Ṣéfúnà, tó nawọ́ sí Àsìgọ̀, pàápàá jùlọ tó nawọ́ sádédoyin. Ìyẹn ni wọn ò fẹ́ kí wọ́n kà. That's why they bent on frustrating this case. Wọ́n fẹ́ frustrate ẹ̀ ni. Ohun tèmi kàn mọ̀ ni pé bí rọ́bà lọ lógún ọdún, ọjọ́ kan báyìí lòdodo bá. Kò sí nǹkan tẹ́nìkan lè ṣe. Yorùbá ní bí wọ́n bá níkùn kò ṣèkà, tó o bá rántí ikú gáà kò ṣòtítọ́. Bí wọ́n bá níkùn kò ṣèkà, bó o bá rántí ikú gáà kò ṣòtítọ́. Ṣé ìrántí gáà ni Ẹ̀fúnṣetán Aníwúrà ńkọ́? Kí ló wá padà gbẹ̀yìn wọn? Pẹ́nìkan wà tọ́lọ́ ń dá láyé tí ò lè mú irọ́ ni. Ṣé bí gbogbo wọn halẹ̀ látijọ́ yìí kí ni tìlú, kódà wọ́n tún lọ látàbújá, wọ́n tún wá dọ̀yà háwa tá à ń sọ̀rọ̀ ń pa ẹ̀ pàápàá. But with all these powers tí wọ́n ti exert, we didn't back out. Tó bá yẹ pé lódodo lọ Adédoyin ò mọ̀ pa ẹ̀, let him come forward kó wá gbọ́ new case tó bá fi kàn, no problem. Olódodo kì í kú sípò kà. Tó bá jẹ́ pé irọ́ tó jọ ni wọ́n pa mọ́, he will surely be vindicated. But sir, ṣé with all these facts tó wà nílẹ̀ yìí, with all these evidences tó wà nílẹ̀, wọ́n sá ni o. I am too sure. Immediately ni mo pe Barrister Falana pé, "Ẹ sà, kí ló ń ṣẹlẹ̀?" Wọ́n ní, "Calm down." Àṣà ọ̀rọ̀ ọmọ kékeré kan tó ń sọ fún yẹn jọ sí, "Calm down, we are on it, just calm down." Bàbá bá mi sọ àwọn ọ̀rọ̀ míì tó wà láàrin èmi àti wọn tí ò ṣe sọ síta. Gbogbo game tó ń gbá, everybody ló mọ̀. And ẹ má gbàgbé, SAN làwọn tí Adédoyin fowó gbà tí wọ́n dáńtọ́. Thank God pẹ̀lú bàbá Fálànà yẹn wà ń bẹ̀, táwọn náà jẹ́ SAN. Gbogbo corners tó ń cut, bàbá yẹn mọ̀. So we thank God pé irú SAN bẹ́ẹ̀ yẹn, someone of such pedigree, irú wọn wà ní, wọ́n wà involved nínú case yìí. Otherwise ni wọn bá ti yàn wá mẹ́bọ tipẹ́, wọ́n á ti dá case inú for long. Ó rówó ṣe náà, ó dẹ̀ léèyàn, ó rówó, ó dẹ̀ léèyàn, ó dẹ̀ lẹ́nu. But unfortunately for him, the forces behind him is more than what he bargained for. And ó fẹ́ o, ó kọ̀ o, tí ò bá mọ̀ pẹ́, he will be a free man. Ó fẹ́ o, ó kọ̀ o, tó bá mọ̀ pẹ́, á jìyà ẹ̀ṣẹ̀ tó jẹ tó ṣe. But I don't know why he's running for his problem, for his case. He should face it. He should face his music. Tó bá yẹ pé lóòótọ́ ni kò mọ̀ pẹ́, olódodo máa ń nípọn láyà bí rẹ̀ ni now. Next adjournment, come make sure pé wọ́n, even bó jẹ́ wíwọ́ ni, bó jẹ́ gbígbé ni, bá máa fowó gbẹ ní máa bá wa pọ̀ wá. Dandan ni k'Adédoyin wà lórí ìjókòó, kí wọ́n ka ẹ̀sùn tuntun tó fi kàn, kí ìyá yẹn dẹ̀ ṣe judgement. Màmá ní 74 pages lòun ti kọ kalẹ̀ ní. No, you see, téèyàn bá ya wèrè ní òní mọbi tọ́rọ̀ yìí lọ. The fact are there. Òdodo ọ̀rọ̀ ti wà ńlẹ̀. Kò sí ọ̀rọ̀ kankan téèyàn kan fẹ́ sọ tó fẹ́ fi gbá kan bọ̀ kán nú mọ́. Wọ́n ti fọ́gbà yọ̀gà already. Ó dùn mí pé mi mọ̀ pé máa sọ̀rọ̀ bá tún padà lọ gbé ọ̀rọ̀ tí Adéṣọlá sọ wá. Ṣé ẹ rí ọmọ yẹn nìkan, fact tọmọ yẹn give nìkan, witnesses tí ọmọ yẹn tó, in fact, ọmọ yẹn nìkan ti finish everything tá fẹ́.
That lady has finished the case herself even without seeing any CCTV camera. Ọmọ yẹn fún rẹ̀ CCTV camera ni. And ọjọ́ tọ́mọ yẹn ti sọ òdodo tó sọ yẹn, àtọjọ́ ẹ̀ náà ti bẹ̀rẹ̀ sí ní bẹ̀rù, náà ti ń ṣe oríṣiríṣi hanky panky. Mo rọ màmá kí wọ́n ṣe sùúrù fún wa. Ọ̀rọ̀ bail kankan ò ṣẹlẹ̀ nú case yìí. And lódodo lódodo, ó níye duration of days tí wọ́n lè lò ní prison yard, but notwithstanding, èmi ti rí àìmọye cases tó ṣe tí wọ́n fi 3 years ṣe rí, 4 years, it means 6 years tẹ́ni yẹn táwọn èèyàn máa fi wà l'awaiting trial. It's not a big deal tó máa fi ayé ló ṣẹ̀dá. Ìgbà tèmi kọ́kọ́ wọṣẹ́ tí wọn ò tí ì fún the then prison, tí wọn ò tí ì fún wa ní Green Maria, tó jẹ́ pé àwọn ọlọ́pàá ni wọ́n máa ń wá gbé inmate náà, máa gbé lọ court. Àìmọye ìgbà táwọn ọmọ yẹn máa fowó tán máa dá, táwọn ẹbí wọn máa dá owó pé kọ́lọ́pàá wá fi bá wọn gbé àwọn ọmọ àwọn lọ. Ọlọ́pàá ní òsèpo, ọlọ́pàá ní kò sí mọ́tò. Àwọn ẹbí inmate ló máa dá owó tí wọ́n máa tọ́lọ́pàá máa fi gba mọ́tò tó máa fi gbé ẹbí wọn lọ sí court kó tiẹ̀ kúrò l'awaiting trial. Ayé ti dánsìn ni, torí pé criminal justice àbí kí náà pé ó ti fast sí. Ẹlòmíín fọdún 2 retí DPP advice tí ò tí dé, 2 years. Ìmí fọdún kan retí ẹ̀ tí ò tí ní dé. Tó bá tún dé, tó ṣe bẹ̀rẹ̀ case. Ìmí fi 6 years. Ó depend lórí bí, because òfin kan sọ pé ó better kí wọ́n dá ẹlẹ́ṣẹ̀ 10 sílẹ̀ ju kán fìyà jẹ aláìṣẹ̀ kan lọ. So mo rọ màmá, ọ̀rọ̀ pé wọ́n ti pẹ́ jù lọ, wọ́n bá pẹ́ ntọ́ wá ntọ́ mọ̀ jẹ́ ló yó wọn. Bọ̀bọ́ ṣe kàn ṣe ń ṣe game tán, play game lọ́tún, play game lọ́sì yẹn. They want that woman to be frustrated and transfer the case to another person, because wọ́n ti rí i pé she's an incorruptible judge, she cannot be bought over. Tí màmá yẹn fi lahùn tó bẹ́ẹ̀ yẹn lénìí pé with my experience lórí iṣẹ́ yìí, ah, ó yẹ káà náà ti mọ ibi tọ́rọ̀ ń lọ. Tó dẹ̀ tó sọ pé, "I've gotten my judgment already, I've written it, 74 pages ni, and I know the judgment is based on the fact she saw. The judgment is based on everything that everybody ti sọ." Ó wá di pé kí jọ́ kí àwọn prosecuting counsel kí wọ́n wá kí wọ́n adjust, and according to the law, ó wà bẹ́ẹ̀, it is allowed pé tó bá rí fact pé fact rí. The funniest part ni pé àwọn yẹn tiẹ̀ tún sọ pé adjustment tá à ń sọ yìí, a ready láti gba any witnesses mọ́, a ní pé any witness tán ti lò tẹ́lẹ̀ náà la fẹ́ lò, but based on the fact tí wọ́n fi sílẹ̀, a fẹ́ amend the case yìí. N tó yẹ kán fi kàn kọ́ náà fi kàn. Maximum ohun tó fi kàn kò ju 7 years imprisonment lọ. Adẹ̀fẹ́ because due to all these facts tó wà lẹ̀, ah, rárá o, romance with corpse bí báwo? Real case gangan la fẹ́ bá ṣe lọ, la fẹ́ fi ẹ̀sùn gangan la fẹ́ fi kàn. Now it's running up and down, he doesn't want to witness it. Wọ́n ló sick, wọ́n sọ pé ó sick, àwa náà accept pé ó sick. Ọlọ́run á fún lálàáfíà. Àdúrà tèmi sọlọ́run ní kọ́ ló ń fún lálàáfíà lágbára Ọlọ́run. Next adjournment, kó jáde Doyin ló máa fẹsẹ̀ ara ẹ̀ rìn wá, bó ṣe máa ń pistache sáṣọ tó máa pó yẹ kọlọ́njú ó lè pò wá bẹ́ẹ̀ ní next adjournment. That is on the 7 and on the 8. Okay o, kò wá lè wà ẹ, kò lè rìn, kán bá wa fi wíṣẹ àgbé wá, kán gbé wá ní. Fortunately, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, correctional home ó ti ń improve dáadáa sí, government ti ń ráyè tiwọn. Wọ́n ní ambulance, correctional home ní ambulance. Kán fi ambulance correctional home gbé wá, wọ́n dẹ̀ máa lọ gba ambulance ń ta ni, kán fi bá wa gbé, kó jókòó, kó fetí ara ẹ̀ gbọ́ new case, kó dẹ̀ di on the 8. Bóyá on the 8 náà máa ṣe judgement yà mọ̀, kó dẹ̀ díjọ́ yẹn kán ṣe judgement ká gbọ́, kó ní kálukú ká mú pàdé relé gẹ́gẹ́ bí àṣà àwọn tí wọ́n máa ń ṣèpàdé wẹ́. Èèyàn kan kì í mọ̀ ọ́ bí alára ẹni tá a rán lọ. Yorùbá lẹ́nu oníkàn láti gbọ́ pọ̀ ọ̀hún. Ẹnìkan la ṣàrán lọ, ẹ jẹ́ káwọn tá a rán lọ Káwọn náà wá sọ nǹkan fojú rí gẹ́gẹ́ bí ìṣesí wa. Ẹ ti mọ̀ pa máa pe Ràbílà Làwà wọlé. Ẹ jẹ́ ká pe Ràbílà Làwà wọlé, kóun náà wá fún wa ní breakdown ohun tí ó bá bọ̀ láti court tó yá.
Ẹ ǹlẹ́ ń bẹ̀ ọ̀hún, ǹjẹ́ ẹ̀yin ti gbọ́ nípa àti ayélujára MyShout? Àtẹ MyShout jẹ́ àtẹ ayélujára tó mójútó ètò ààbò, èyí tí a lè lò gẹ́gẹ́ bí olùtọ́pa. Ó jẹ́ àtẹ tó ń jẹ́ kí àwọn mọ̀lẹ́bí àti ọ̀rẹ́ yín mọ̀ bóyá ẹ wà nínú ààbò tó péye tàbí inú ewu nígbàkúgbà. Ìfọ̀kànbalẹ̀ ló ṣe lo ìgbésí ayé ìrọ̀rùn. Àtẹ ayélujára ètò ààbò tuntun yìí ni yóò mú kí ìbáraẹnisọ̀rọ̀ tó fẹsẹ̀ múlẹ̀ ó wáyé láàrin ẹ̀yin àti àwọn mọ̀lẹ́bí yín. Kí ló dé tí ẹ kò fi ní fún àwọn mọ̀lẹ́bí yín ní ìfọ̀kànbalẹ̀ tó péye tí ẹ bá wà lájò? Àtẹ MyShout ń jẹ́ kí àwọn ẹbí àti ọ̀rẹ́ yín ó mọ̀ wípé ẹ wà nínú ààbò tó péye. Ó rọrùn láti lò. Àṣẹ fún tọmọdé tàgbà, ìyálọ́jà, babalájẹ, àwọn àgbẹ̀, ọlọ́dẹ ìbílẹ̀, fìjìláńtẹ, òṣìṣẹ́ elétò ààbò, àwọn ọ̀mọ̀wé àti gbogbo ìran èèyàn tó kù.
Báwo ni màá ṣe lo àtẹ ọ̀hún lẹ́yìn tí mo bá gbà á sórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ mi tán?
Tí o bá wà nínú ewu, ṣí àtẹ ọ̀hún lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ. Tẹ èyíkéyìí nínú àwọn bọ́tìnì mẹ́rin tó fojú hàn dé. Ìkíní, accident, ìjàmbá. Ìkejì, ìjínigbé, kidnapping. Ìkẹta, ìdígunjalè, robbery. Lẹ́yìn tí o bá tẹ èyí tí o fẹ́ tán, àwọn ẹbí àti ọ̀rẹ́ rẹ yóò gba àtẹ̀ránṣẹ́ pàjáwìrì lórí àtẹ tó ń sọ ibi tí ẹni bá wà fún ni.
Tó bá wá jẹ́ pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ kì í ṣe ìṣẹ̀lẹ̀ ìjàmbá, ìjínigbé tàbí ìdigunjalè ńkọ́?
Bọ́tìnì ẹlẹ́ẹ̀kẹrin ni à ń pè ní shout, kígbe. Tẹ bọ́tìnì ọ̀hún mọ́lẹ̀ nígbà tí o bá ń pariwo irúfẹ́ ìṣẹ̀lẹ̀ tí ó ń ṣẹlẹ̀ láàrin ìṣẹ́jú àáyá 5. Nígbà tí o bá gbọ́wọ́ kúrò lórí bọ́tìnì ọ̀hún, àtẹ My Shout yóò ti fi ohùn rẹ àti ibi tí o bá wà ránṣẹ́ sáwọn olólùfẹ́ rẹ.
Tí mo bá ní tó 100 ọ̀rẹ́ lórí àtẹ ọ̀hún, ǹjẹ́ yóò fi àtẹ̀ránṣẹ́ ṣọwọ́ sí gbogbo wọn?
Rárá o, tí o bá ti ṣe gbogbo ohun tó tọ́ lórí àtẹ My Shout rẹ, yan àwọn tí o fẹ́ kí o gba àtẹ̀ránṣẹ́ pàjáwìrì rẹ. Ó lè jẹ́ èèyàn kan tàbí 20 èèyàn.
Lóòótọ́, èyí kà màmá o.
Kò tán síbẹ̀ o, pẹ̀lú àtẹ My Shout, àwọn mọ̀lẹ́bí àti ọ̀rẹ́ rẹ yóò máa mọ ibikíbi tí o bá wà lójoojúmọ́, àti ọ̀hún yóò máa sọ ibikíbi tí o bá ń wà láàrin ìṣẹ́jú márùn-ún márùn-ún láti fún àwọn mọ̀lẹ́bí rẹ ní ìfọ̀kànbalẹ̀ tó péye.
Ǹjẹ́ gbogbo àwọn ọ̀rẹ́ mi ni yóò mọ ibikíbi tí mo bá wà?
Rárá o, ó lè fi iye àwọn èèyàn tí o bá fẹ́ kí ó mọ̀ síbẹ̀ tàbí ìwọ̀nba àwọn tí o bá fẹ́ kí wọ́n mọ̀ gba àtẹ̀ránṣẹ́ pàjáwìrì rẹ.
Pẹ̀lú gbogbo ìṣẹ̀lẹ̀ ìjínigbé lọ́tùn lósì yìí, ọkàn mi kì í balẹ̀ nígbàkúgbà táwọn ọmọ mi bá ń lọ sílé ẹ̀kọ́.
Ọkọ tèmi náà máa ń ṣe ìrìn àjò lọ́pọ̀lọpọ̀ ìgbà, ṣùgbọ́n pẹ̀lú àtẹ My Shout, a lè jọ máa rí ibikíbi tí àwọn olólùfẹ́ wa bá wà lóòrèkóòrè. Tí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì bá sì wáyé, a ó gba àtẹ̀ránṣẹ́ ní kíákíá, a ó sì gba àtẹ̀ránṣẹ́ ibi tí wọ́n bá wà ní kíákíá.
Tó bá jẹ́ wípé mi ò lo àtẹ ọ̀hún lórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ mi lásìkò yẹn ń kọ́, ǹjẹ́ màá sì gba àtẹ̀ránṣẹ́ ọ̀hún?
Bẹ́ẹ̀ ni, wàá gba àtẹ̀ránṣẹ́ náà, wàá wá lọ sínú àtẹ ọ̀hún láti lọ wo ibi tí ìṣẹ̀lẹ̀ ìjàmbá, ìjínigbé, ìdigunjalè tàbí àwọn ìṣẹ̀lẹ̀ pàjáwìrì ọ̀hún ti ń wáyé.
Tí ọmọ mi bá wá gbàgbé láti tan àtẹ ọ̀hún lórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ rẹ̀ nígbà tí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì ọ̀hún bá ń wáyé, ǹjẹ́ yóò sì lè fi àtẹ̀ránṣẹ́ ọ̀hún ránṣẹ́?
Bẹ́ẹ̀ ni, ó lè lo àtẹ ọ̀hún láti fi àtẹ̀ránṣẹ́ ìtanilólobó ránṣẹ́. Àtẹ ọ̀hún yóò gbé ibi tí ó bá wà kẹ́yìn jáde. Rántí wípé àtẹ ọ̀hún máa ń jẹ́ kí a mọ ibi tí àwọn mọ̀lẹ́bí wa wà níṣẹ́jú márùn-ún márùn-ún.
Ìlú Amẹ́ríkà ni ìyàwó mi wà, àkọ́bí mi Ṣẹ́gun sì wà ní Australia. Ǹjẹ́ àwọn méjèèjì lè wà lára orúkọ tí màá fi sílẹ̀ láti lè bá gba àtẹ̀ránṣẹ́ pàjáwìrì yìí?
Bẹ́ẹ̀ ni, àwọn méjèèjì ni yóò gba àtẹ̀ránṣẹ́ ìtanilólobó ọ̀hún àti ibi tí o bá wà lẹ́sẹ̀ kan náà. Àtẹ My Shout ń ṣiṣẹ́ ní wàràǹṣeṣà láì fi ibi tí èèyàn bá wà ṣe.
Inú mi dùn gan-an ni. O ṣeun fún bí o ti sọ fún mi nípa àtẹ ayélujára yìí.
Kò tán pé ọ̀rẹ́ wa, tó bá jẹ́ wípé o mọ̀ tẹ́lẹ̀, jẹ́ kí n tún sọ fún ọ pé lórí àtẹ My Shout, o tún láǹfààní láti máa fi ọ̀rọ̀ ránṣẹ́ lóòrèkóòrè lójoojúmọ́ sáwọn ẹbí àti ọ̀rẹ́ rẹ̀. Tí o bá ti gbà á sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ tán, o ò nílò láti dúró de ìṣẹ̀lẹ̀ pàjáwìrì kí o tó lò ó.
Báwo àti pé níbo ni màá ti gbà á sórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ mi?
Wàá download àtẹ My Shout lórí Play Store fún Android phones tàbí App Store lórí iPhones fún $4.99, léyìí tó tó ₦2,107 péré.
Ǹjẹ́ mo lè gba àtẹ My Shout lórí iPad mi náà?
Bẹ́ẹ̀ni, o lè gba àtẹ My Shout lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ iPad, Samsung Galaxy àti àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mìíràn. Lẹ́yìn náà, ó fi orúkọ rẹ sílẹ̀ pẹ̀lú fóònù nọ́mbà rẹ àti username rẹ.
Kí ni mo nílò láti fi orúkọ ọ̀rẹ́ mi sílẹ̀ lórí àtẹ My Shout mi?
Wàá nílò username àti security pin ọ̀rẹ́ rẹ. Eléyìí ni ìpele ìdáàbòbò.
Àkọ́kọ́ láti fi mú ìdíwọ́ wà fún ẹlòmíràn láti fi orúkọ rẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ wọn lórí àtẹ ọ̀hún láì gbàṣẹ lọ́wọ́ rẹ̀.
Ǹjẹ́ ẹlòmíràn lè fi orúkọ mi sílẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ wọn níwọ̀n ìgbà tí wọ́n bá ti ní username àti security pin mi lọ́wọ́?
Rárá o, ìbéèrè ìbánidọ́rẹ̀ẹ́ nìkan ni ẹlòmíràn lè fi ránṣẹ́ sí ọ nígbà tí wọ́n bá mọ username àti security pin rẹ̀. Wàá nílò láti gba ìbéèrè wọn lórí àtẹ tìrẹ náà. Eléyìí ní ìpele ìdáàbòbò kejì láti mú ìdálọ́wọ́kọ́ wà fún ẹlòmíràn láti lo àtẹ MyShout rẹ lẹ́yìn rẹ̀.
Níbo ni màá ti wá rí security pin mi?
Àti ọ̀hún ni yóò pèsè security pin àrà ọ̀tọ̀ fún ọ nígbà tí o bá ti ṣe ohun tó tọ́ tó yẹ láti forúkọ sílẹ̀ lórí àtẹ náà. Yẹ abala account settings wò fún security pin rẹ. Rántí wípé kò sí ohunkóhun tó dàbí ìfọ̀kànbalẹ̀. Ìfọ̀kànbalẹ̀ tó péye ni a fi ń gbé ayé ìgbádùn. My Shout ní àtẹ tí ó ń jẹ́ kí àwọn ẹbí àti ọ̀rẹ́ ó mọ̀ bóyá o wà nínú ààbò tó péye tàbí nínú ewu nígbàkúgbà. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ kàn sí orí àtẹ ayélujára www.myshout.net. Yẹ quick start page wò lórí www.myshout.net fún ìgbésẹ̀ nípele nípele lórí àti gba àtẹ MyShout sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ àti ọ̀nà láti lò ó. Àtẹ MyShout jẹ́ kí ẹbí àti ọ̀rẹ́ mọ̀ pé o wà nínú ààbò tó péye. Download àtẹ MyShout tirẹ̀ lónìí.
Ẹ káàsán, ẹ̀yin aráalé àti ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ̀yin olólùfẹ́ ìkànnì BGI TV. Ìlú Òṣogbo la wà yìí. Orúkọ mi ni Moríire Rẹ̀bílà Lawal. Àbọ̀ la tún mú wá fún yín lórí ohun tó ṣẹlẹ̀ lénìí ní court nílùú Òṣogbo. Ẹjọ́ wo náà ni? Ẹjọ́ lórí ikú òjijì tó pa Timothy Adégòkè tó sùn ní Hilton Honors and Hotel nílùú Ilé-Ifẹ̀, tẹ́ni tó ní dẹ̀ ń jẹ́ Ramon Adédoyin. A rò pé ẹjọ́ yìí máa tètè bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bó ṣe kó ṣe bẹ̀rẹ̀, ṣùgbọ́n a ò láǹfààní láti rí i pé ó bẹ̀rẹ̀ lásìkò tí yẹ kó bẹ̀rẹ̀. A jókòó títí di aago 10:30 kí ìyáàfin state judge, chief state judge kan tó wá mú ìjókòó kalẹ̀. Kí làkọ́kọ́ èdè tó kọ́kọ́ pè ní pé àwọn fẹ́ rọ prosecuting counsel, ìyẹn Fatima Adesina tó ń ṣe ojú fún bàbá Fẹ́mi Fálànà. Àwọn rọ̀ ẹ́ láti máa jẹ́ kó jẹ́ pé ẹ̀ ń tètè mú àwọn defendant yìí délé ẹjọ́. Ẹlẹ́ẹ̀kejì, ẹ̀yin Nigeria Correctional Service, àwọn kí yín, ẹ kú iṣẹ́, ṣùgbọ́n ẹ jẹ́ kó máa jẹ́ àkókò tó yẹ kí àwọn defendant wọ́n máa dé sínú court ló ń dé sí court. Bí ẹjọ́ yìí ṣe ń lọ yìí kò dùn máwọn nínú àti lateness tí a máa ń ní nínú court. Ẹ jẹ́ ká wo aago wa, a máa rí pé ọjọ́ ti ń lọ, ṣùgbọ́n ẹ ká tẹ̀síwájú. Registrar court bá ka orúkọ àwọn defendants tó wá sí court. Àwọn yòókù wá sí court, ṣùgbọ́n Rahman Adédoyin nìkan ni ò wá sí court lónìí. Ó ya gbogbo wa lẹ́nu. Ìyáàfin Adépèlé Òjó wọ́n tún pé Fatima tó jẹ́ prosecuting attorney, ǹjẹ́ o lè sọ fún wa ní ìdí pàtàkì tí first defendant tí ó fi sí ní court lénìí? Ó ní òun ò lè sọ, ṣùgbọ́n according to an officer statement ní Nigeria Correctional Service Center, ohun tó ń gbọ́ ni pé ó rẹ first defendant tó ń ṣe Rahman Adédoyin. Wọ́n wá béèrè lọ́wọ́ aṣojú first defendant, òun náà sọ̀rọ̀. Ó ní lóòótọ́ ni ó rẹ client òun, wípé wà critically ill, torí ẹ̀ ní ò ṣe lè wá sí court lénìí. Ìyáàfin Adépèlé Òjó bá ní tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ̀yin defendant yòókù tó jẹ́ counsel sáwọn defendant tó wá sí court lénìí, kí lẹ rí sọ sí absence Rahman? Tó jẹ́ counsel sáwọn defendant tó wá sí court lénìí, kí lẹ rí sọ sí absence Rahman Adédoyin? Oníkálukú dìde, wọ́n ṣàlàyé, wọ́n sọ ìfẹ́ inú wọn. Inú wọn ò dùn bí first defendant bí ó ṣe sí ní court, torí a tún rí àwọn lọ́ọ̀yà míì yàtọ̀ sáwọn lọ́ọ̀yà tá a ti ń rí tẹ́lẹ̀ láti ọ̀dọ̀ àwọn defence attorneys. Ẹni tó represent Rahman Adédoyin tẹ́lẹ̀ kan lẹ́ni tá a tún rí lénìí. A ní ká mú wá fún yín ní bóyá ìṣẹ̀lẹ̀, a sọ kankan nípa ẹ̀. Ìgbà tí oníkálukú máa sọ̀rọ̀ nípa àwọn defendant wọn, wọ́n sọ̀rọ̀. Ìkọ́nu wọn tiẹ̀ sọ pé ó ṣe ní láàánú bí first defendant tó ṣe wá lénìí, torí proceedings ò lè lọ.
Client òun ó ti wà ní detention, kò sí judgement, kò sí verdict, kò sí application. Lẹ́ni tó ti yẹ ká tún mọ bí ta tún máa bẹ́jọ́ yìí dán àtúrí first defendant lórí pé ẹni tó represent ẹ̀, ìyẹn counsel rẹ̀, ó ní ara bàbá le ni ò ṣe wá sí court. Ní ìtẹ̀síwájú bá a ṣe ń jábọ̀ fún yín pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ ní court, wọ́n fa ọ̀rọ̀ lórí bí Ramon Adédoyin bí ó ṣe sí ní court lénìí àti ohun tí ó máa fà tó dẹ̀ máa yọ pẹ̀lú bí ó ṣe sí ní court lénìí, nítorí láìsí ní court kò sí bí proceedings ṣe fẹ́ lọ lórí àwọn defendant yòókù. Ìyáàfin Adépèlé Òjó bá bínú sọ̀rọ̀ pé bí ẹjọ́ yìí ṣe ń lọ yìí, lọ́rọ̀ ọkàn tàwọn, èrò tàwọn ni pé láàárín oṣù 6 tàbí kó tó di oṣù 6 káwọn ti dájọ́, but àwọn nǹkan táwọn ń rí yìí kò dùn máwọn nínú. Ẹ̀kíní ni pé experience àwọn lórí iṣẹ́ yìí, àsìkò tó kù fáwọn lẹ́nu iṣẹ́ yìí ó kù díẹ̀ káwọn retire, ṣùgbọ́n àwọn ìwà látọ̀dọ̀ prosecuting counsel àti defence attorneys àti Nigeria Correctional Service Center, ìyẹn ọgbà ẹ̀wọ̀n tá a mọ̀ sẹ́lẹ̀ sí ọgbà ẹ̀wọ̀n tó ń pè ní correctional center nísìnyí, àwọn ìwà tó ń wù yìí kò tẹ́ àwọn lọ́rùn. Káwọn dẹ̀ jẹ́ káwọn èèyàn tó ti ń bá ẹjọ́ yìí bọ̀ àtẹ̀tẹ̀ wà ní kóòtù lé ní mọ̀ wípé tírú ìwà báyìí bá tún ṣẹlẹ̀ nígbà míì tá a máa fi àsìkò sí fún hearing, ó ṣeé ṣe nǹkan tí ẹ rò tẹ́lẹ̀ làwọn máa ṣe. Àwọn dẹ̀ máa sọ fún yín nǹkan méjì ni. Àkọ́kọ́ ni pé ẹni tí wọ́n fẹ̀sùn kàn gẹ́gẹ́ bí first defendant, ẹ mọ̀ pé ara ẹ̀ ò yá, ẹ dẹ̀ document reasons ara ẹ̀ ò fi yá pẹ̀lú medical report tá a dẹ̀ sọ ní sitting tó last dè ní àwọn ò rí kankan. Àwọn defendant yòókù wọ́n wà available. Ṣé bẹ́ẹ̀ náà ni àwọn náà ò ní orí fífọ́ kankan ni àbí wọn ò ní kankan, ṣùgbọ́n wọ́n tún wà court lẹ́nìí? Nǹkan méjì tó jẹ́ wà lọ́kàn tàwọn lórí ẹjọ́ ìgbẹ́jọ́ ṣe ń lọ ni pé it's either káwọn transfer ẹjọ́ yìí sọ́dọ̀ jọ́ọ̀jì míì láti continue. Tẹ́ ẹ̀ bá gbàgbé, àwọn lọ fún leave láti USA làwọn ti padà wá sí Nàìjíríà pé wọ́n ti mú date míì. Àwọn dé sí Nàìjíríà, àwọn sì bẹjọ́ ìbí ẹjọ́ ìbò ṣe ń ráre. Nǹkan tó bá lè gbé síwájú àwọn làwọn máa dá lẹ́jọ́. Point ẹlẹ́ẹ̀kejì táwọn ò bá transfer ẹjọ́ yìí ni pé àwọn lè grant wọn ní bail. Ìyẹn ló fariwo díẹ̀ ní court, ṣùgbọ́n ìyáàfin wọn tún pamọ́ paná ariwo yẹn. Nǹkan méjì táwọn fẹ́ sọ nìyẹn, ẹ lè mọ implications ẹ̀ àwọn táwọn ti wà lórí ẹjọ́ yìí. Wọ́n lè gbé síwájú àwọn làwọn máa dá lẹ́jọ́. Point ẹlẹ́ẹ̀kejì táwọn ò bá transfer ẹjọ́ yìí ni pé àwọn lè grant wọn ní bail. Ìyẹn ló fariwo díẹ̀ ní court, ṣùgbọ́n ìyáàfin wọn tún pamọ́ paná ariwo yẹn. Nǹkan méjì táwọn fẹ́ sọ nìyẹn, ẹ lè mọ implications ẹ̀ àwọn táwọn ti wà lórí ẹjọ́ yìí. Ìyáàfin bínú díẹ̀, wọ́n sọ̀rọ̀ gẹ́gẹ́ bí abiyamọ tó tọ́ tó yẹ ká fẹjọ́ ìfalẹ̀ tó yìí, but bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, ìrẹ́ prosecuting attorney tó jẹ́ Fatima Adesina, ǹjẹ́ o mọ̀ nípa ìdí tí first defendant tí ò ṣe wá sí court lẹ́nu? Ó ní, "My lordship, bí mo ṣàlàyé fún yín lẹ́ẹ̀kan pé ìkọ́nú àwọn ọlọ́pàá inú correctional center ló sọ fóun pé ó rẹ Ramon Adédoyin. Wọ́n dẹ̀ bèrè lọ́wọ́ representative ẹ̀ náà tó jẹ́ defence attorney ẹ̀ náà, wọ́n ní pé ẹ ó rẹ̀ náà ni." Bí a fi ṣe bí ń sọ̀rọ̀ ní ẹ̀wọ̀kẹ́, nǹkan táwọn máa ṣe nílé, gbogbo ẹ̀yin counsels, ẹ fi orí korí kẹ́ ẹ mú ọjọ́ tí ẹ fi pé ká fi ìgbẹ́jọ́ ìsìn. Bàtà foríkorí tó sọ fún ìyáàfin Adépèlé Òjó, Chief Judge of the state of Osun State, wọ́n wá announce pé lẹ́yìn tí àwọn agbẹjọ́rò ti foríkorí, àwọn mú wọlé bí àbá tiwọn àti èrò wọn, àwọn dẹ̀ rí pé gbogbo wọn ti ní collective agreement, àwọn á sún ìgbẹ́jọ́ yìí sí November 7th and 8th. Condition kan tó wá ní pé kí gbogbo requirement tó yẹ kó ti wà in place kó ti wà available. Níparí, báwọn ṣe fẹ́ rulings àwọn 74 pages, kẹ́mọ̀ nǹkan táwọn ti kọ sílẹ̀ àti báwọn ṣe fẹ́ dá ẹjọ́ yìí. Everything ló ti wà available. Ẹ̀yin láàrin ara yín lẹ̀ ń drag ẹjọ́ yìí. Ká tún pàdé ní 7th àti 8th of November 2022. Orúkọ mi lẹ́ẹ̀kan sí ni Moríire Rebila Lawal. Ìkànnì BGI TV náà ni mò ń jábọ̀ fún nílùú Òṣogbo. A kí yín pẹ̀lú ìfẹ́ àti ìfẹ́ràn, ẹ̀yin tẹ́ ń wò wá lójú móhùnmáwòrán yín. Ó di November 7th àti 8th, kọ́lọ́ fi ọjọ́ náà kó fi hàn wá. Ẹ jẹ́ ká hùwà rere, ìwà rere ló pé. Ẹ ṣeun gan.
Ọ̀kàrẹ̀jàre Rabila Lawal. Yorùbá ní erin kì í fọn kọ́mọ ẹ̀fọn bíi ti BGI TV kọ́. Bí erin bá fọn, kí staff wa náà fọn ni. Tó bó ti jẹ́ òun láti gbọ́ lẹ́nu Rabila Lawal. Ṣé ò bá bọ̀ wọ́n ní ẹnu oníkàn náà láti gbọ́ pọ̀ ọ̀hún. Finally lénìí, mo ti plan ẹ̀ pé ọjọ́ èní òní máa sọ̀rọ̀ yìí sí. Finally, ìjọba mi wá fídíò lóyún yẹn tẹ́ bá ní. Arábìnrin kan wà tí a ti ń tọrọ fún, tá a ti ń sọ pé ká ṣàánú fún. Bóbìnrin yẹn ò bá tí ì bímọ, á jẹ́ pé títí oṣù tó ń bọ̀ lágbára Ọlọ́run á bímọ. Mo ti ń bẹ ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà káàkiri ayé, mo ti ń bẹ̀ yín tipẹ́ lórí ọ̀rọ̀ arábìnrin yìí, ṣùgbọ́n response tí mo rí kò wà encouraging, kò wà encouraging rárá rárá rárá. Òun ló ṣe jẹ́ kí n tún fẹ́ sọ finally lénìí. Lẹ́yìn èní, ní agbára Ọlọ́run, ohun tí mo rí màá kó jọ, máa lọ deliver ẹ̀ fẹ́ni tó wà ní charge obìnrin yẹn. Arábìnrin olóyún ni, ó ti fẹ́ tóbi, ó lóyún kò pẹ́, ó lọ kọ́ ní accident. Bóyá wọ́n ti gé ẹsẹ̀ ọkọ pàápàá, mi ò lè sọ. Bá kú báyè, òun lọ́kọ́ wà. Kódà wọ́n gbé lọ Kútọ́nù tí wọ́n lọ wò ó ń bẹ̀ ni. Arábìnrin yóò rẹ́nikẹ́ni tọ́jú òun. Ó rí ṣọ́ọ̀ṣì kan, ṣọ́ọ̀ṣì yẹn ló lọ, ló di wípé wọ́n ṣáà fún ní nǹkan rí. Ṣọ́ọ̀ṣì yẹn náà ti wá fi ariwo síta pé tó, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ gbà wọ́n o, arábìnrin yìí nǹkan kan ò gbọ́dọ̀ ṣe toyúntoyún. A sì sọ síta ńgbà náà. Ẹlẹ́ẹ̀kẹta tí màá sọ̀rọ̀ obìnrin yẹn ni, ní agbára Ọlọ́run, lẹ́yìn èní, èmi kìíní yóò ní sọ ń pa ẹ̀ mọ́. Ẹ̀yin onínúdúdùn ọlọ́rẹ tẹ wo fídíò wa yìí, mo bẹ̀ yín torí tọlọ́run, bọ́lọ̀ ń bá ràn yín lọ́wọ́, ẹ dákun, ẹ bá wa ran obìnrin yìí lọ́wọ́. Àwọn èèyàn ti gbìyànjú torí yínníyínní kẹ́ni lè ṣe mí. Àwọn èèyàn gbìyànjú o, àmọ́ ṣe ni kò dàbí ti tẹ́lẹ̀. Ń tèmi gbà lérò lórí obìnrin kọ́ ni mo rí, tí mo gbà lérò lórí ẹ̀kọ́ ni mo rí. Ìtagbára tèmi náà bá ká, máa fi kún tí mo bá gbà ní agbára Ọlọ́run nínú ọ̀sẹ̀ tí a máa mú yìí, máa lọ deliver ń tá a bá rí fóbìnrin yẹn. Bí chọ́ọ̀chì náà bá tún rí ń bò míì, kí wọ́n fi kún, kán fi take care woman yẹn. Tèmi rò tẹ́lẹ̀ ni pé bá a ti máa ń ṣe nínú iléeṣẹ́ wa ń bí, ẹni bá wà rú condition báyẹn, ọkọ ẹ̀ kú ni, nǹkan kan ṣẹlẹ̀ sọ́kọ ni, a máa owó tá a bá gbà á fi establish fún kóun náà lè máa rọwọ́ fi sẹ́nu, pàápàá jùlọ ẹni tó ń tọ́mọ lọ́wọ́. Àmọ́ bọ́rọ̀ ẹ̀ ṣe wá rí, lucky tóun ní nìyẹn. Ẹ̀yin tẹ́ bá sì wo fídíò yìí tó sì wù yín kẹ́ bá wa dá sọ̀rọ̀ obìnrin, finally, mi ò ní sọ ń pa ẹ̀mọ́ látẹ̀ní lọ. Kódà màá ní kó delete fídíò ẹ̀ lórí kíní wa ń bí látẹ̀ní. Lẹ́yìn ẹ̀ní, mi ní sọ ń pa ẹ̀mọ́. Ẹ̀yin tẹ́ bá rí i pé ẹ̀yin náà fẹ́ bá dá sí, tẹ́ẹ̀dẹ̀ tí ì ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀, mo bẹ̀ yín torí Ọlọ́run, ẹ bá dá sọ̀rọ̀ obìnrin. Mo tún sọ lẹ́ẹ̀kan sí, final call òun ni mo fẹ́ fi tèmi ṣe. Ọlọ́run má ṣàṣe rọrùn fún wa. Tó bí ó ti ṣe rí lónìí ní kóòtù òun la gbọ́ yìí, ó sì dá mi lójú pé pẹ̀lú tó ṣẹlẹ̀ kóòtù lénìí, àwọn agbẹjọ́rò yẹn náà wọ́n á súnra kì. Tó bá tiẹ̀ jẹ́ pé nọ́nà ẹ̀bùrú kan tí wọ́n fẹ́ gbà yọ, wọ́n á rí i pé màmá ti get. So àwọn náà, ó dá mi lójú gbagba pé ní agbára Ọlọ́run, next adjournment, Adédoyin á yọjú. Wọ́n máa gbé ní o, wọ́n máa wọ̀ ní o, wọ́n máa fi sórí wíṣí àwa ní o, á yọjú ní next adjournment, which is on the 7th lágbára Ọlọ́run. 7th of November is a very great date. Ó wá lè jẹ́ pé lẹ́yìn tán bá ti fi ẹ̀sùn yẹn kàn tán ni wọ́n máa dájọ́ lọ́ndì ètò.
Torí mi mọ̀ túmọ̀ 7 and 8 tí wọ́n adjourn case yẹn sí bẹ́ẹ̀ tó dé mi lójú pé sẹ́ dúdùn lọ́sàn máa so nígbẹ̀yìn. Oníyanṣẹ́ ọlọ́kàṣe, gbogbo ẹ̀yin tí ẹ wo fídíò yìí, gbogbo yín náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pátápátá láì yọ ẹnì kankan sí. Ẹ wá ṣe kinní kan, tá a bá wo fídíò, tí bá ṣe fídíò báyìí, ọ̀pọ̀lọpọ̀ tó sì máa ń pè mí, "Bàbá, kí ni report ní?" Ẹ̀yin lẹ́mọ̀ àwọn groups tẹwà, ẹ bá mi share fídíò yìí síbẹ̀ kọ́pọ̀lọpọ̀ wò ó. Then ẹ̀yin tẹ́ ń pa, most of àwọn tó ń pè mí, lóòótọ́ wọ́n lè ti tẹ subscribe sórí YouTube, ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá tẹ notification bell yẹn, ẹ ẹ̀ ní máa rí mi wò. Tẹ́ bá tẹ aago yẹn, tẹ́ wá tẹ all, ẹ máa rí. Tẹ́ bá ti tẹ aago yẹn, ríbi tó kọ ALL sí, ayọ̀ lọ́dà black báyìí, ẹ̀yẹ ṣàtẹ̀. Gbogbo iṣẹ́ tí bá ṣe lẹ́ máa rí wò lágbára Ọlọ́run. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ẹ̀ wá títẹ̀ kankan rárá, ẹ wo bí tó kọ subscribe sí, kẹ̀tẹ̀ kẹ̀dẹ̀ tẹ all yẹn náà. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ sì fi ń gbọ́ mi ò ní di, kò ní sú àwa, àwa ò ní yé máa lọ ọbẹ̀ ní agbára Ọlọ́run. Ètò tó lọ lé nísìn bíi thirty something thousand, ó tó ti jó tán nìyẹn. A tún lọ nígbà tó tó àjọ nẹ̀sì ìgbọ̀n bá wọ̀n kọ́ àjọ nẹ̀sì, àwa ò máa lọ ní inshallah. Ọlọ́run ò ní fàìsàn ṣe wá, bẹ́ẹ̀ là ní accident lágbára Ọlọ́run. Àwa tá à ń lọ kò ní sú wa, owó tà sí ná kò ní rẹ̀ wá, Ọlọ́run ó jà máa rí ná lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ wò pé náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Oníyanṣẹ́ ọlọ́kàṣe gbẹ̀ntẹ́ bá jẹ́ pé náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Orúkọ tèmi ò yí padà, Láwùyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, ẹni tí gbogbo yín mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀. Láyọ̀.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ. Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ. Nǹkan ṣẹlẹ̀ ṣe rí, ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ. Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó ọ̀tá fà sókè tó yíjó borí. Bọ́bá ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jalẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kọ́ jẹ̀dá ènìyàn ló sọ̀rọ̀ àwọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.